Kalẹ́ ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ lóde sojú ìròyìn láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde. Adétóyè Adégbìnrin lórúkọ oníròyìn. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìdí pàtàkì tó fi yẹ kí àwọn olùkọ́ ìmọ̀ ìṣirò ní orílẹ̀-èdè yìí bẹ̀rẹ̀ sí ní lo àgbékalẹ̀ ìmọ̀ ẹ̀rọ tuntun gẹ́gẹ́ bí ẹ̀rọ ọ̀làjú nínú kíkọ́ ẹ̀kọ́ náà. Olùdásílẹ̀ ètò yìí tó tún jẹ́ ẹni tí ó tún gba àmì ẹ̀yẹ olùkọ́ àgbáyé, Ọ̀mọ̀wé Káyọ̀dé Adéwálé, ń fojú sun àwọn olùkọ́ ìmọ̀ ìṣirò tó tó bí 20 ènìyàn láti gbogbo ìjọba ìbílẹ̀ tó wà ní ìpínlẹ̀ Ògùn fún ìmúgbòòrò ètò ẹ̀kọ́. Hakeem Jimoh jábọ̀ ìròyìn. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i.
Dókítà Káyọ̀dé Adéwálé, 40 ọdún, jẹ́ ọmọ bíbí Àgọ́-Ìwòyè ní ìpínlẹ̀ Ògùn. Ó sì kẹ́kọ̀ọ́ jáde ní Yunifásítì Táyé Ṣọ́lárin níbi tó ti gba oyè Bachelor, Masters àti Dókítà. Ó tún jẹ́ olùgbà Ẹ̀bùn Àgbáyé fún àwọn Olùkọ́. Gẹ́gẹ́ bí olùkọ́ ìmọ̀ ìṣirò ní iléèwé Ìmagbọ̀n àti Ìmàkà ní Ìmagbọ̀n Ìjẹ̀bú ní ìpínlẹ̀ Ògùn, Dókítà Adéwálé nífẹ̀ẹ́ láti mú kíkọ́ ìmọ̀ ìṣirò ní gbogbo ìpele ẹ̀kọ́ wu àwọn akẹ́kọ̀ọ́. Èyí ló mú kí ó ronú nípa èròńgbà ti ìpilẹ̀ṣẹ̀ ìyípadà. Ìdánilẹ́kọ̀ọ́ lórí ìmọ̀ ìṣirò fún àwọn olùkọ́ ní ìpínlẹ̀ Ògùn láti mú ìwúrí fún kíkọ́ ìmọ̀ ìṣirò dáadáa àti gbígba àwọn ọ̀nà tuntun bíi ìmọ̀ ọgbọ́n iṣẹ́-ṣíṣe sílẹ̀ jẹ́ èkejì nínú àkójọ. Fún díẹ̀ nínú àwọn olùkọ́ ìmọ̀ ìṣirò tí wọ́n wá láti ìpín mẹ́rin ní gbogbo ìpínlẹ̀ Ògùn, ohun tí wọ́n mú lọ́wọ́ láti ìdánilẹ́kọ̀ọ́ náà jẹ́ ìrírí ìwúrí tó yẹ. Àwọn tó gbé ìdánilẹ́kọ̀ọ́ náà kalẹ̀ gbà pé ìran láti ṣe àtúnṣe nínú àwùjọ ni ohun tó fún wọn ní ìwúrí. Dókítà Adéwálé ní aṣojú ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Ògùn, ó sì ti gba ọ̀pọ̀lọpọ̀ àmì ẹ̀yẹ títí kan Ẹ̀bùn Olùkọ́ Àgbáyé ti 2024 àti Ẹ̀bùn Iṣẹ́ Àṣeyọrí Ẹ̀kọ́ Fulbright ní Yunifásítì Ìpínlẹ̀ Kent, Ohio, orílẹ̀-èdè Amẹ́ríkà.
Àwọn ènìyàn tó tó bí 360 arìnrìn-àjò lọ sí ilẹ̀ mímọ́ Mecca ni wọ́n ti gbéra ní pápá ọkọ̀ òfurufú ti ọkọ̀ àkọ́kọ́ tó fi hàn pé ìjọba ìpínlẹ̀ Èkó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìrìnàjò Hajj ti ọdún 2025. Musa Tọ́lá jábọ̀ pé àwọn arìnrìnàjò láti ìpínlẹ̀ náà ni à ń pinnu láti gbéra lọ sí orílẹ̀-èdè Saudi Arabia pẹ̀lú ọkọ̀ òfurufú márùn-ún. Ìjọba àpapọ̀ ti bẹ̀rẹ̀ ìtúpalẹ̀ owó ìrànwọ́ sukuk tó tó bíi bílíọ̀nù 300 láti lè túbọ̀ yára sí iṣẹ́ ìdàgbàsókè àwọn ohun amáyédẹrùn káàkiri orílẹ̀-èdè yìí. Onyeka Oko ló jábọ̀ pé sukuk tó dá lórí ìlànà ìṣúná Islam ń pèsè àǹfààní ìdókòwò tó jẹ́ pé kò ní èlé lórí. Àtúnṣe ojú ọ̀nà alábala méjì tó ń lọ lọ́wọ́ báyìí lórí ojú òpópónà Àkúrẹ́ sí Ìdànrè ní ìpínlẹ̀ Oǹdó yóò nípa tó tóbi lórí ìdàgbàsókè àwọn arìnrìn-àjò lọ sí orí òkè ìtàn Ìdànrè. Àwọn aráàlú gbàgbọ́ pé àtúnṣe nínú amáyédẹrùn yìí jẹ́ ìgbésẹ̀ ọ̀jọ̀gbọ́n sí ìmúmú ẹ̀rùn ọrọ̀ ajé ìpínlẹ̀ náà gbòòrò sí i, pẹ̀lú ìrètí pé yóò fa àwọn arìnrìn-àjò abẹ́lé àti tòkè òkun pọ̀ sí i. Ìfẹ́olúwa Ọmọ́sílẹ̀ ló jábọ̀ ìròyìn. Àwọn olólùfẹ́ eré ìdárayá ti wà nínú ayọ̀ àti ìdùnnú gẹ́gẹ́ bí ayẹyẹ àpapọ̀ eré ìdárayá eléyìí tí yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ Ẹtì yìí ní ìlú Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn, papọ̀ mọ́ pápá eré ìdárayá MKO Abiola àti àwọn agbègbè rẹ̀ ti gba àwọ̀ ọ̀tun wọ̀. Yẹmí Dálémọ̀ jábọ̀ wípé àwọn eléré ìdárayá náà ti ń gbáradì fún ti ayẹyẹ náà. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́.
Pápá ìṣeré ti ìgbàlódé ti MKO Abiola tó wà ní Kútọ̀ lábẹ́òkúta, níbi tí àwọn eré ìdíje eré sísá àti eré orí pápá yóò ti wáyé nínú ìdíje ti National Sports Festival yìí ni ó ti wà ní rekete báyìí, nígbà tí inú àti ìta pápá ìṣeré náà ti ṣe àfihàn ẹwà àti ògo eléyìí tó fi hàn pé ìjọba ìpínlẹ̀ Ògùn ti ṣetán báyìí láti gbàlejò àwọn eléré ìdárayá lóníranran àti àwọn alẹ́nulọ́rọ̀ lẹ́ka eré ìdárayá láti lè mú kí wọ́n ní ìrírí tí ó wuyì lásìkò ìdíje ọ̀hún. Lára àwọn tí yóò kópa nínú ìdíje náà ni a rí tí wọ́n ń tẹra mọ́ ìmúrasílẹ̀ wọn lọ́lọ́kan-ò-jọ̀kan nínú àwọn eré orí pápá eléyìí tí wọ́n fẹ́ kópa nínú rẹ̀. Àbẹ̀wò tí a ṣe sí ibùdó Aláké Sports Center tó wà ní Ìjẹ̀jà nílùú Abẹ́òkúta bákan náà, eléyìí tí yóò gbàlejò àwọn eré ìdíje tí yóò wáyé lábẹ́lé, lára wọn tí a ti rí squash, volleyball, handball, basketball, table tennis àti àwọn combat games lóríṣiríṣi náà ṣàfihàn wípé gbogbo ètò ti tò tí ohun gbogbo sì wà ní sẹpẹ́ báyìí, tí ó sì ń retí dídé àwọn ìpínlẹ̀ tí yóò kópa nínú àwọn ìdíje ọ̀hún. Àwọn ibi tí a yà sọ́tọ̀ fún ètò káràkátà, ètò ọrọ̀ ajé pàápàá ní pín fún àwọn tí wọ́n nífẹ̀ẹ́ láti ta ọjà kan tàbí òmíràn níbẹ̀ lójúnà tó jẹ́ pé kò ní ṣe ìdíwọ́ fún ẹwà ti pápá ìṣeré náà nínú ìdíje ìyẹn eré ìdárayá àpapọ̀ ilé wa eléyìí tí a mọ̀ sí Gateway Games 2024 nílùú Abẹ́òkúta. Yẹ̀mí Dálémọ̀ ló jábọ̀ ìròyìn.
Ìwọ̀n fún ti àṣálẹ́ òní kò ní jù báyìí lọ. Adétóyè Adégbèmí lórúkọ níròyìn títí dọ̀là, ó dàbọ̀.